Tí mo fi fẹ́ sọ̀rọ̀ ẹ ni pé mo fẹ́ ká mọ̀ wípé kò ń ṣe everyday ni a máa tẹ buy, sell ní orí laptop wa tàbí ní orí phone wa. Trading ò kí ń ṣe ọjà tàbí ìdókòwò everyday ni a máa retí èrè. Ó ní àwọn àsìkò kan tó jẹ́ pé ọjà ò ní move. Tó bá tiẹ̀ move, tí ò bá fún wa nìkan tí à ń wá, yálà ẹ̀ ṣe forex ni, crypto ni, stocks ni, commodity ni, anyone tẹ́ bá ń trade, tọ́jà yẹn bá ti ń move, tí ò move in line sí nǹkan tó jẹ́ pé ẹ̀ ń wá, ìyẹn túmọ̀ sí pé kò sí trade ní ọjọ́ yẹn tàbí ní ọ̀sẹ̀ yẹn tàbí ní oṣù yẹn. Ìyẹn depend pẹ̀lú trader tí ẹ bá jẹ́. Náà tẹ́ bá rántí upper week sẹ́yìn, àwọn èèyàn make owó gidi gan. Now the following week, ìyẹn ọ̀sẹ̀ tí a lò tán yìí, ẹ máa rí pé ẹ̀yin tẹ́ wà ní trading signals community wa, ẹ máa rí pé a send the trading signal kan rárá throughout. Now kan wá béèrè pé kí ni reason? Reason ni pé a rí ìdí tó yẹ ká fi ṣe rírà tàbí títà. Now ìdí tí mo wá fi ń sọ̀rọ̀ ni pé àwọn kan wà tó yẹ pé wọn ò lè farabalẹ̀. Gbogbo owó tí wọ́n make ní upper week, wọ́n sun gbogbo ẹ̀ ná ní last week. Now ní week báyìí, kí lè ní èní ní Thursday àti ọjọ́ Tuesday ní trade ti ń wọlé, tó ti ń bọ̀n bá àwọn tó wà ní trading signals pẹ̀lú trading. Ẹlòmíì gan ti wà confused, kò mẹ́lẹ̀ kan tó máa trade mọ́. Now tẹ́ bá lọ wo group ẹ báyìí, máa rí pé bí trading, bí profit ṣe tò lọ. Now that is an example wípé trading kò ń ṣe nǹkan tó yẹ pé everyday ni. Àwọn àsìkò máa wà tó yẹ kó máa sá fẹ́rẹ́fẹ́. Tí ò bá ti sí, kò sí náà nìyẹn. Tí ó bá ti wà, tí ẹ bá ti rí kan tẹ̀ ń wá, ẹ buy tàbí ẹ sell. Now àwọn tó sanwó náà báyìí, wọ́n wá ń wòran báyìí, wọn nìkan máa fi trade mọ́. So a gbọ́dọ̀ wà disciplined as a trader. A gbọ́dọ̀ wà disciplined. Ìṣòro most of àwọn trader kò ṣe bí àwọn ọ̀bọ̀n yẹn ń trade. In fact, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó tó jẹ́ pé wọ́n sì ń struggle, tó ń tiraka nínú tá bá kó wọn jọ nínú 100%, 80, 85% wọ́n ò mọ̀ ṣe ń trade. But ìṣòro tí wọ́n ní ni pé wọn ò lè farabalẹ̀, wọn wà disciplined. Wọn lè fi máa rí ẹlòmíì tó bá make owó ní èní, ọ̀la asúnná. Ẹlòmíì tó bá make owó ní Monday to Thursday, Friday asún níná. Ẹlòmíì tó bá make owó week yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ asún gbogbo ẹ̀ ná, torí kò wà discipline. Just last week pé ok o, kò sí trade, ẹ sinmi o, ẹlòmíì ò lè mára dúró. So that is it. So eléyìí náà máa kọ́ wa ní ọgbọ́n wípé trading ó yàtọ̀ sí àwọn business tá à ń yọ tẹ́kí tá a bá dé lára máa gbàdúrà kó ló ayé kí n ta lé ní, jẹ́ kí n ta lé ní. Kò ṣe gbọ́jọ́ ní títà ní trading o, kò ṣe gbọ́jọ́ ní rírà. So a gbọ́dọ̀ wà disciplined. Òun ni a ṣe ń kọ́ wa ní oríṣiríṣi kan bí ẹ ti ṣe market structure, ẹ ti ṣe trend line, support, resistance, Fibonacci. Tó bá yá, ẹ máa bọ́ sí liquidity, àwọn SMC, àwọn order block, fair value gap fún tó bá wọlé fún advance. Now ìdí tá a fi ń kọ́ yín gbogbo ẹ̀ ni pé kẹ́ lè máa lò láti lè máa fi ṣe ìpinnu. Náà tẹ́ bá ti rí pé àwọn kan tí ẹ̀ ń wá tí ò sínú ọjà yẹn, túmọ̀ sí pé ẹ pa laptop yín, ẹ pa fóònù yín, ẹ lọ wo fíìmù tàbí ẹ lọ gbá bọ́ọ̀ tàbí ẹ lọ spend time pẹ̀lú family yín. Ẹni tó bá fẹ́ travel, kò sí trading fún ọjọ́ yẹn tàbí ọ̀sẹ̀ yẹn nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà discipline, ẹ jọ̀ọ́, because ní business yìí, nígbà míì tí a bá ti plan ahead, òun ló máa ń fa tán ẹ̀ máa fi ń ṣe nǹkan míì nínú ọjà. So ẹ jọ̀ọ́. Now trade ti wà báyìí, àwọn míì báyìí wọn ò lówó mọ́ láti trade báyìí, wọ́n kàn ń wòran ní báyìí. Ó ní bọ̀bọ̀ kan tó sanwó fún trading signal. Ìgbà tó sanwó fún àwa tá a bá jẹ́ student wa ń bí, tẹ́ bá ti wọlé as our student, ẹ ní access ọ̀fẹ́ sí trading signals community wa. Kò tó ní àwọn tó jẹ́ pé trading signal nìkan ni wọ́n ń wá. So ẹnìyẹn sanwó fún trading signal, ó wá bọ́ time tó sanwó, ó wá bọ́ sí last week tí ò sí trade. Ọjọ́ ó sanwó ní ọjọ́ Saturday, na ọjọ́ Monday ó ti ń béèrè fún trading signal nìkan bí aago 7 ní àárọ̀. Àwọn customer support wá dá lóhùn pé kó ṣe sùúrù, trading signal lè wá ní at any time, Tuesday, Wednesday. Ìgbà tó da Wednesday, àwọn customer support ní pé kẹ́nìyẹn máa rí pé ọjọ́ tó máa ti kọ́kọ́ send the first trading signal ní trading signal subscription máa bẹ̀rẹ̀ sí máa read, just to show transparency.
Tó bá jẹ́ pé on the 10th ni or on the 8th, ọjọ́ yẹn ni trading signal ẹ máa, subscription máa bẹ̀rẹ̀ sí máa read. So fọkàn balẹ̀. Ìgbà tó dájọ́ Friday, ó message wa ní pé òun ti blow $500 tán. Yes. Náà ìgbà tó wá da ọjọ́ Monday, ó ṣe wá ní pé ẹ ṣé òun lè fi $50, ṣé òun lè sọ́dà 500 padà. Decision tiẹ̀ nìyẹn, decision ara ẹ nìyẹn. Ó wù ẹ lójú owó ẹ ní last week. So ẹ jọ, sùúrù ṣe kókó.